Ọmọ Yorùbá, èmọ́dé nǹkan ti wọlé tọmọ Yorùbá. Àwọn Lárúbáwá ti gba agent sílẹ̀ Yorùbá o. Wọ́n ti gba àwọn caretaker. Ṣé mo tẹ́ bá kọ́lé, ẹ gba caretaker. Wọ́n ti gba caretaker o. Wọ́n ti gba agent sílẹ̀ Yorùbá. Wọ́n ti lọ sílé sílé, ìletò síletò, woro tó woro, corner to corner. Wọ́n ti lọ price àwọn odidi abúlé. Odidi abúlé kan ni wọ́n fẹ́ rà ní ₦10 million ńlẹ̀ Yorùbá. Ó shock ẹ, ó shock èmi náà. Ìwọ tó bá wà nílùú òyìnbó tó ṣì ń bìrì lórí ó bú ṣìlàmù tí ẹ máa ta tó bá máa padà sílé, o ò ní ríbi dé sí. ₦10 million, èló ti ẹ̀ nìyẹn ní dọ́là? Bóyá bíi $6,000 lórí Tap Tap Send. Ẹ̀yin tẹ́ ń lo pounds àti euro, èló ló jẹ́? ₦10 million ló fẹ́ ra odidi abúlé kan. Kí ló dé tí ẹ lè lọ sílẹ̀ Ìgbò kẹ́ lọ ra odidi abúlé nílẹ̀ Ìgbò ní ₦10 million? Kí ló dé tẹ́ lè lọ sílẹ̀ Haúsá? Ẹ wá fi ẹ̀sìn wọlé. Tó bá kọ́kọ́ wo fídíò yìí, bàtà kọ́kọ́ jù sí mi, mo rò pé ẹ fi wọ́n lẹ̀, ìdìbò wẹ̀ sí ni. Ẹnìyẹn ní kí n wò délẹ̀. Nígbà tí mo wá wò délẹ̀, ọmọ ìyá mi, ó ṣọ̀tàláìsì mi. Gbogbo original ọmọ Yorùbá, fídíò yẹn, bá wa ṣí ẹ̀ káàkiri. Tẹ́ bá wá ní èèyàn ní abúlé nílùú òkè, bẹ̀rẹ̀ sí ní pé wọ́n tó bá ti ń dé, kọ́ yẹ kí wọ́n sọ̀rọ̀ ẹnu wọn délẹ̀ báyìí, kí wọ́n fún wọn ní èpè ní èpè, torí abúlé tí wọ́n lọ yìí nísìn tó ní fẹ́ ra, wọ́n fẹ́ fún wọn ₦10 million fún odidi abúlé. Wọ́n fẹ́ kó wọn kúrò lábúlé yẹn. Èmi àti yóò mọ̀ bí gold wà lórí ilẹ̀ yẹn o, àbí kò lè sí gold lórí ẹ̀ ni? Ṣé kò lè sí lithium lórí ẹ̀ ni? Ṣé kò lè sí diamond lórí ẹ̀ ni? We are blessed people. Yorùbá, àwọn Ọlọ́run pọ́nlé jù. Ilẹ̀ wa dà, kò sí tí ò dá ń bẹ̀. 10 million, owó kíni? Owó kíni? Ṣé wọ́n sunkún ebi sí yín ni? Ẹ kọ́kọ́ wá ń fi ẹ̀sìn wọlé. Kéèyàn sọ pé òun fẹ́ lọ gbé lárúbáwá kan wá, kó wá fún wọn 10 million lábúlé yẹn, káwọn ará abúlé kú òun bẹ̀ kọ́ lọ sí gbòòrò. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run Ọba. Wọ́n ti sọ pé lé tó bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Ó dàgbà pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà o. Ẹ gbọ́, stay off our land. Ẹ bá mi kọ sí comment section, stay off our land. Ẹ kú, ẹ fi ilẹ̀ wa sílẹ̀ fún wa. Vulnerability àwọn ará abúlé, bílù ṣe rí tí nǹkan lè kókókókókó, ẹ wá ń purọ́ fún wọn. Kí ló tẹ̀ ya ẹ̀hànà? Kí ló tẹ̀ ya olè? Tẹ bá ti gbowó lọ́wọ́ lárúbáwá lórí abúlé yẹn, ẹ dá padà fún lárúbáwá. Ẹ ló ti cast o, ó ti burst. Tẹ́ ẹ bá ti gba owó tó yẹ pé yẹ̀sẹ̀ fẹ́ fa contract yẹn ni, because òun sọ wípé tí lárúbáwá yẹn bá gbé tẹ́, bóyá kẹ́ wo fún ara yín. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ bá mi share fídíò yìí. Ẹ share kó lè bá a pọn ẹni tó lọ fídíò àwọn èèyàn lábúlé tó fẹ́ ra odidi abúlé ní 10 million, kó lè bá a kàn pé they should stay off our land. Tó bá fẹ́ ilẹ̀ fún lárúbáwá, kí wọ́n lọ sílẹ̀ Ìgbò, kó lọ bá àwọn ọmọ IPOB, kó lọ ra ilẹ̀ ní 10 million lọ́wọ́ wọn. Ẹ bá mi hashtag ta lọ lọ́hùn. Ẹ bá mi hashtag MS Bàbá Olówó Èkó àti gbogbo ọmọ Yorùbá tàtà pátá. Ẹ bá mi hashtag mọ̀kẹ́ wá share fídíò. Sọ̀rọ̀ sókè wèrè.
Owó tó tówó ní ẹ̀sìn báyìí pé wọ́n bá ní kẹ́ kó kínní ìdánù pé kẹ́ gba Islam.
Ẹ Islam lọ kọ́kọ́ fún wọlé náà.
Àákòdà.
Ẹ lísìn aṣọ kìíní láàárín ìwà tó máa ń wù nìyẹn, ìwà tó máa wù nìyẹn kọ́kọ́ fẹ̀sùn fáwọn èèyàn wa.
Ẹ ẹ kú ẹ̀ lọ́sà àtijọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Orúkọ tí gbogbo èèyàn mọ̀ mí sí náà ni Ojúlówó Ọmọ Yorùbá.
Dey play.
Mo wá ń kọjá ní ìletò yìí, mo máa ń kọjá mi dáadáa.
Ẹ wọ́n Sọnù.
Mo wá máa rí tí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí àwọn èèyàn máa pariwo tí wọ́n máa bígbà tí èèyàn bá ń ṣe àjọyọ̀ pé kankan ṣẹlẹ̀, wọ́n àgbà kí ni wọ́n máa ṣe níbi tí wọ́n pariwo báyìí. Mo wá lè kí n wá sọ́dọ̀ yín lónìí, kí n wá ṣe ọ̀tún tó tó. Lákọ̀ọ́kọ́ náà, gbogbo àwọn tó wà nínú bíbá yìí, irú àwọn ilé táwọn wò tó yí gbogbo tó yí káì, irú àwọn ẹ̀dá kẹta ń gbé kámẹ́rà sáwọn ìlú, gbogbo àwọn ilé yìí, àwọn tó wà ní nǹkan.
Wọ́n sì lọ ní oko, wọn ò tí dé.
Wọ́n lọ ní oko.
Wọ́n lọ ní oko.
Àwọn èèyàn gbìyànjú bẹ́ẹ̀ ní báyìí.
Wọ́n lọ ní oko.
Ọlọ́run okùn, Ọlọ́run okùn alérè o. Ibi tí wọ́n á fẹ́ gbìyànjú ni pé ẹ mẹ́jọ ń súnmọ́ gbèrò ń lọ àmọ́ ọdún tó wà ń bẹ̀ o. Ẹ jẹ́ ń ṣe àwọn ìlú ìlà ìmọ̀ ṣàìtọ́ ọ̀nà rẹ̀ jì kí nǹkan má lọ kó sí yẹn la. Ibi tí wọ́n á fẹ́ gbìyànjú ni pé ìgbọ́n tí mò ń lọ ní ìsìn, kí ni wọ́n máa fi eléyìí ṣe báyìí?
Ògùn ni àwọn fi máa bọ́ ẹ̀gún ní tiwa.
Ògùn ni wà bí Ògùn náà wáyé.
Ògùn lélẹ̀ òun. Àwọn fi ń bọ Ògùn.
Gbogbo tí mo ń wò náà ní sọ wọn sọ ní ìtàkùn nǹkan kan mọ́ra wọn.
Ògùn náà ni.
Ògùn ilé wa yìí. Ṣé kóńdó ni wọ́n ní ìyẹn kóńdó ní àwùjọ wá fi ń àbí wọ́n fi ń.
Bẹ́ẹ̀ wà á rí mi tó ń dé lélẹ̀ yìí.
Sọmọ Òkè yìí Àwọn ògùn náà.
Ló ń sẹ́tì ẹ̀. Náà lé. Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kí ni kí wá wá lẹ́gbẹ̀ẹ́ ògùn?
Àgbẹ̀gbẹ̀ lẹ̀ ń bẹ̀ ni.
Ẹ̀ka gbélé ẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tí ń ṣe ń bẹ̀. Bó ṣe wá wà ní ìtìjọba bá fẹ́ ńgbà tẹ́lẹ̀ ń bọ́, kí lè máa fi bọ́?
Ẹ̀ǹgbà mi àárẹ̀ máa fi adìẹ bọ̀, àá fi ajá náà bọ̀.
Ẹ máa fi
A máa fi ajá bọ̀, a máa fi adìẹ bọ̀, ajá àkọ́kọ́.
Ẹ máa fi ajá.
A máa fi ajá bọ̀, a máa fi adìẹ àkọ́kọ́ náà bọ̀.
Ẹ máa fi ajá kọ́ náà bọ́. Ṣùgbọ́n ẹ lájá nìkan ni wọ́n fi bọ̀ ògùn ni.
A máa fi adìẹ náà bọ̀. Tó ní tó bá lágbára láti ra ajá, ó lè ra ara rẹ̀.
Ẹni tí ó bá lágbára àti rajá.
Ó lè ra adìẹ àkọ́kọ́.
Ṣùgbọ́n ẹ ní gẹ́gẹ́ bí mùsùlùmí tó ní tẹ́ ń wá àwọn ìsìn ẹ̀ báwo ní gbàgbọ́ ní ọgbọ̀n kan báyìí ẹ̀ ṣùgbọ́n tó jẹ́ mùsùlùmí gidi kó ṣe nǹkan báyìí. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ìsìn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kò dáa táwa mùsùlùmí táwa gbà pé ò dáa torí pé kì í ṣe ẹ̀sìn wa, ẹ̀sìn wa takò. Mo fẹ́ béèrè ẹ̀sìn wa ní ìsìn, ṣé tẹ́nìkan bá ní pé kí ẹ má bọ́ ọmọ ṣe lè dáhùn?
A lè dáhùn, a lè lẹ́lẹ́, kò lè possible.
Kò lè possible.
Kò lè possible.
Ẹnì kò lè sọ pé kẹ́ ẹ má bọ́ ọmọ.
Ń sẹ́ táwọn bàbá wọn ṣe tẹ́lẹ̀ ní àfi bá ńlẹ̀ a lè fi lẹ̀.
Ẹ máa ní sùúrù.
Ṣùgbọ́n ẹni sùúrù, máa fẹ́ béèrè kankan lọ́wọ́ yín o. Ìlú fẹ́ béèrè pé bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, tẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ̀ mọ fílẹ̀ nísìnyí, tẹ́ wá ẹnìkan tó wá pé bí mo ṣe á jẹ́ àfa nísìnyí tí má gbé lágbára kan wá tó ní pé òun fẹ́ kẹ́ kúrò ní ibi tẹ́ wà yìí, ṣé ń gbọ́ mi? Pé òun fẹ́ kẹ́ kúrò níbi tẹ́ wà yìí, òun ọkọ̀ lé tó dáa fún yín sí gbòòrò tí wọ́n fà náà, tí wọ́n fẹ́ǹsì ẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹgbẹ́ tí wáyé nísìnyí, ẹ̀yìn àpé àtẹ̀yìn àtìyàwó yín o, àwọn ṣọ́ọ̀pù tó dáa fún ìyàwó yín táwọn ó kó ọjà gidi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ẹ̀ ní sílé kó mọ́. Ẹgbẹ́ tí bẹ́ẹ̀, but at least wọ́n fún yín ní mílíọ̀nù 10 tí ó wà nínú àkáǹtì yín tí wọ́n dẹ̀ ṣọ́ọ̀bù kan fún tó ní o ti mọ tajà ń gbòòrò pé kẹ́ ẹ má bọ ògùn mọ́. Ṣé ẹ̀ ní dáhùn?
Àádáhùn, tọba sọ àádáhùn.
Ẹ filẹ̀.
Àáfilẹ̀.
Tó bá jẹ́ pé ẹ ti rí tẹ bá rí tó tó tẹ tó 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 báyìí, ẹ filẹ̀ ní.
Àáfilẹ̀, àní débẹ̀.
Ìyẹn wà ń bẹ, ẹ kàn fẹ́ filẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé tí wọ́n bá ní ẹkọ dànù gbọ́n bẹ́ẹ̀ sí wa, ẹ kó dànù tó bá ti rí.
Àtàbá rí wọn, àgbàgbọ́ àgbàgbàgbọ́ ni àgbàgbọ́ ń gbọ́ ni.
Ẹ gbọ́lọ́ ń gbọ́, ẹ wà kó kíní, ẹ kó sí.
Àwọn kò dànù.
Ẹ kó jùmọ̀ gbó ajẹ́ pé kò sí nǹkan, ajẹ́ pé kò sí nǹkan bẹ̀ ni.
Gbogbo owó náà ni, ṣùgbọ́n owó tó bá jù ú lọ, èèyàn má gbàgbé owó yìí.
Ẹ gbàgbé gbogbo ìwà ti owó tó Ajẹ́ pé mímọ́ ní fọ́lọ́, ajẹ́ pé tẹ́ ẹ bá rí owó ní ìsìn báyìí nísìn, ẹ kó kíní tẹ́ ẹ pè ní ògùn tẹ́ ẹ tó àwọn ní gàgà, ẹ kó dànù sínú igbó.
Bẹ́ẹ̀ ni, bá rí tó jù ú lọ. Àá kó dànù ṣùgbọ́n o bàbá rí tó bá
Ẹ owó tó tí wọ́n kọ́lé fún ìyàwó tó ṣe gbọ́, ẹ kó gbẹ dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní débẹ̀ mọ̀ tẹ́tẹ́ ẹ sì máa kí wákàtí 5 tí ó pè.
Bẹ́ẹ̀ni.
Ní tí mo fẹ́ fàyọ̀ gan-an àbí àwọn ọgbà ẹ̀yìn yẹn wá gbẹ̀yìn ara lé òun lẹ ti gbọ́ wọn. Yorùbá bọ̀ wọ́n ní ìṣẹ́ni máa ń sàn rí.
Jẹ́ ló máa
Yorùbá bọ̀ wọ́n ní ìsábò lè gbè mí ṣe mí bó ṣe gbá mi. Wọ́n ní oògùn wọn láwọn bàbá wọn nípa àwọn ò lè filẹ̀, ṣùgbọ́n nígbà tọ́rọ̀ bẹ̀rẹ̀ owó pé wà á ṣé ẹ fi kíní lọ ṣe ẹ tẹ́ bá rówó ṣe kò kàn ọ́ láwọn kò dànù. Wọ́n ní tí wọ́n bá rẹ̀ tí ó kọ́lé fáwọn sí ìgboro, ilé tó dáa tí ó sì ṣọ́ọ̀bù fún láwọn táwọn ọmọ gbádùn gbèsè, àwọn ọmọ kí ni wákàtí 5, àwọn ó kó oògùn àwọn àbúrò náà kọ́ ẹ sọ ní Ẹni ẹ kò dànù tẹ́ bá rí gbowó ẹ fọkànbalẹ̀ ń gbé tẹ́ mọ̀ kí ni wákàtí 5 tọkàn yóò balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀gbá ẹ̀yìn wa, kí wàá ní èròǹgbà tí ń lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Kí ni nǹkan tẹ́yìn rò sí ní tí wọ́n ṣe sọ́ dáa àbí ọ̀dà, àbí kí ni nǹkan tẹ́yìn rò lórí ẹ̀? Lọ́dọ̀ tèmi o, ìdùnnú ni fẹ́mi o. Tí wọ́n bá rí bá rí mo ṣe wà yìí, mo ready àti mú wọn kú nígbà kan kó kan kó gbó kan ní ìwé ìjọba jáde kan kó dànù, gbogbo ìdọ̀tí kan kó dànù, kan sì máa ṣe kí ni o, kan gba Islam. Àdúrà wọn gbà.
Ọmọ Yorùbá, ṣókílì ẹ̀, kí ni èròǹgbà tí lórí ọ̀rọ̀ tó sọ yẹn? Tí ò bá yé wọ́n tó jọ́ ọmọ Yorùbá, jẹ́ kí sáré analyse ẹ̀ fún ẹ. Ọmọ mùsùlùmí mélòó ní ebi ń pa lórí íńtánẹ́ẹ̀tì? Wọn ò lọ fún ní ₦10 million yẹn o. Ẹlẹ́hàá ti bọ́ pátá. Abẹ́rẹ́ fídíò yẹn tí ẹlẹ́hàá bọ́ pátá torí 20K, ₦20,000 péré ní ẹlẹ́hàá ti bọ́ pátá lórí street. Dèní dè àárọ̀ yìí, ẹ gbọ́ ọ̀kan nípa ẹlẹ́hàá yẹn o. Wọ́n ò lọ fún ní ₦10 million yẹn o. Ọmọ tẹ́ ń wò yẹn, ara àwọn ọmọ Mufti àtolúwo ni o. Yes, ara àwọn ọmọ Mufti àtolúwo ni. Now ó wá lọ sínú ìletò, wọ́n ti gazette ilẹ̀ yẹn, wọ́n ti wo bílẹ̀ yẹn ṣe rí, wọ́n ti wo àwọn mineral resources tó wà lórí ilẹ̀ yẹn àbí tó lè wà lórí ẹ̀. Wọ́n fẹ́ negotiate.
Wọ́n fẹ́ negotiate pẹ̀lú Lárúbáwá now. Tó bá rò bóyá ọ̀rọ̀ ẹ̀sìn ni, torí ìsìn wa ló bú ṣìláàmù, ó bú ṣìláàmù. Tó bá sì clear ẹ̀sìn pé kò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ó fẹ́ sìn wọlé ni, ó fẹ́ sìn gbé wọn ní gógó nínú abúlé yẹn ni, ó fẹ́ sì gbé wọn ní gúrúmù nínú abúlé yẹn ni. Ó yá, ₦10 million yẹn, ẹni kó lọ sórí íńtánẹ́ẹ̀tì, kó lọ gbé 10 million fẹ́ nìkan. Ó fẹ́ gbọ́ obìnrin pé 10 million lágbára máa gbé kalẹ̀ fódìdí village yẹn. Dey play ló wà àti gbá àfàtọ̀ ti sọ náà, tó ti ó ti sọ everything lórí íńtánẹ́ẹ̀tì bọ́n yẹn máa ń gbowó ní Saudi. Ẹ bá wa share fídíò ìkókun everybody lára máa yẹn. Afẹ́mọ village yẹn, afẹ́mọ village yẹn. Wọ́n fẹ́ fún wọn ní 10 million. Kò wá rí àáfàá kankan tó lè jọ pawọ́ pọ̀ lọ fún wọn 10 million ní abúlé yẹn, ṣùgbọ́n Lárúbáwá náà fẹ́ lọ gbé wálẹ̀ Lárúbáwá. Wọ́n fẹ́ lọ gbé Lárúbáwá wá nílẹ̀ Lárúbáwá láti fún wọn 10 million lábúlé yẹn. Ṣé Lárúbáwá fẹ́ ṣòwò àṣẹ ṣọ́ọ̀tì ni? Ṣé Lárúbáwá jẹ́ Father Christmas? Visa free mélòó àbí visa lottery mélòó ní Lárúbáwá ń ṣe ní ọdọọdún? Àwọn bàbá wa, àwọn náà gbọ́n jù wọ́n nítorí Ọlọ́run òde Mẹ́kà. Àwọn tó èèyàn mélòó ní Lárúbáwá fún ní visa free? À ń ṣe visa lottery o. Amẹ́ríkà, ìlú ẹlẹ́bọ, wọ́n ń ṣe visa lottery. UK, ìlú ẹlẹ́bọ, wọ́n ń ṣe visa lottery. Visa lottery mélòó ní Lárúbáwá ṣe kí Lárúbáwá tó gbé 10 million lẹ̀, kó tó gba ṣọ́ọ̀bù, kó tó kó wọn kúrò lábúlé, kó wọn lọ sí ìgboro? Ọmọ ìyá mi, ṣó clear sí ẹ̀? Ṣó clear ẹ̀? Ṣó clear ẹ̀ pé deal oníkálukú ń ṣe on business level ni? Ẹ bá wa sọ fún wọn. Wọ́n ti sọ pé tó bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà ni. Àwa náà mọ̀ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà lọ́wọ́ yìí. Kò sí ní tó jọ abájọ. Ìsìlámù nation làwa ń fẹ́ o. Ìsìlámù nation làwa ń fẹ́. Abájọ Ìsìlámù nation ni wọ́n ń fẹ́. Wọn ò fẹ́ Yorùbá nation. Bẹ́ẹ̀ fẹ́ Yorùbá nation, ẹ dúró sórí ọwọ́ yín. Ilẹ̀ tẹ́ ń wò lábúlé yẹn, ẹ wo ọ̀pá tí wọ́n fi kọ́ ilé yẹn. That is to tell you pé omi súnmọ́ abúlé yẹn. Tó bá farm nílùú yẹn, nǹkan ó máa germinate burúkú burúkú nílùú ẹ̀ nínú ẹ̀. Ibi tí ọ̀pá yẹn wà, tómi yẹn wà yẹn, kò sure pé wọ́n ti detect lithium níbẹ̀ o. Tí bá parọ́, kẹ́ máa já mi o. Kò sure pé wọ́n ti detect gold níbẹ̀ o. Kò sure pé wọ́n ti detect nǹkan àlùmọ́nì bíi diamond nínú ilẹ̀ yẹn. Bá wa share fídíò kó circulate káàkiri. Fúlàní ò gbọ́dọ̀ kógun jà wọ́n bẹ̀ yẹn o, torí ilẹ̀ tẹ́ bá lé tẹ́ ẹ̀ bá bá, Fúlàní ò gbọ́dọ̀ kógun jà wọ́n lórí ilẹ̀ yẹn o. Tẹ́ bá nídìí ilẹ̀ fún Lárúbáwá, ẹ lọ ilẹ̀ Haúsá. Ẹ wọ́n yẹn ń fi ẹ̀sìn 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 tan àwọn èèyàn wa. Ètò ó kọ́ bẹ̀rẹ̀ yìí náà, òbí ọ̀rẹ́ ẹ̀sìn ló fẹ́ sọ bàtàn jù sí mi. Èmi náà òbí ọ̀rẹ́ ẹ̀sìn mi ráyè táwọn wèrè yìí jàre. Ẹni yẹn yóò bá wuyì gbọ́ délẹ̀. Àárín yẹn mo ti wá grab pé òun fẹ́ lọ gbé Lárúbáwá wá, Lárúbáwá wá, kó wá fún wọn 10 million. 10 million owó kíni? Bí wọ́n ṣe ń gbénú ọ̀pá wọn ni tó ṣe ń bímọ o, tó ṣe ń ṣayé wọn o. Ẹwà àwọn tẹ̀bí ń pa lórí íńtánẹ́ẹ̀tì o. 10 million tí ò sure, bó tiẹ̀ sure, kò sí nǹkan tó kàn mí, torí íńtánẹ́ẹ̀tì la wà tàtí rí ìyá oníkùránì o. Ìyá ó kó lè padà fi dáyà lọ́la o. Ìyá ni wọ́n lù wọ́n jìbìtì owó, wọ́n tún lù wọ́n jìbìtì ara. Ẹ̀yin lẹ́mọ iye ẹ̀yin tẹ́ ẹ̀rún ìyá oníkùránì kó tó di pé lọ sí Mẹ́kà ẹ̀yọ̀ kan tó lọ yẹn o. Ẹni tí ò mọ́wọ́ mẹ́sìn pàtàkì yín fẹ́ tún tẹ́ fẹ́ ṣẹ̀sìn olóròǹbó. Ẹ̀yin ẹlẹ́sìn mẹ́ta tí ò ṣe pín méjì méjì, ẹlẹ́sìn mẹ́ta múrí kan. Ẹni tí ò mọ́wọ́ mẹ́sìn tó padà bá yẹn yẹn oníkùránì ní Mẹ́kà o. 10 million yín, ẹ tọ́jú ẹ̀. Ájì míì dé tán, kẹ́kọ̀ọ́ fún wọn. Tẹ́bàlẹ́ tó fẹ́ lọ sí ájì, ẹ kó 10 million yẹn fún ìyá àlàró. Kẹ́ni mọ̀ pé ọmọ Yorùbá, iṣẹ́ wà lọ́wọ́ wa, iṣẹ́ gidi ló wà tá a máa ṣe. Ìyá kan náà tún ní ìyá àlàró, àwọn náà pariwo síta.
Wọ́n ní gbogbo ọmọ Ìlàró yìí, wọ́n ti tagbolẹ̀ fúnlẹ̀ Yíbò. Kí làwọn nǹkan máa ṣọ̀tá wa nílẹ̀ Yorùbá? Àwa yìí nìkan làwọn ṣinkó wá ń gbin iṣu lórí ilẹ̀ wa. Àwa yìí nìkan làwọn Fúlàní ò jẹ́ agbádùn. Ṣe pé tíríkìtà Fúlàní náà lónìí mọ̀tò kọ́kọ́ wọlé, wọ́n kọ́kọ́ gbẹ́sìn wá. From there, bẹ̀rẹ̀ sí ní rún àwọn ọmọbìnrin Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ̀ wọ́n ní pọ́nrán burúkú, àgbákò pọ́nrán. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ àlejò sáàárín wa. Àwa mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè mọ́, àfi wọ òṣì tí wọ́n ń wù nísìn. Ṣé mi tó jẹ́ wípé àti ìyá àti bàbá àti ìbú àtòró mi àti wájú àtẹ̀yìn mi tó jẹ́ pé Yorùbá ni mí, ṣé mi ni màá sọ pé bẹ́ẹ̀ lọ́ba Lárúbáwá kò láì láti wá san 10 million fún odidi abúlé kan? Ṣé ẹ̀rọ ayé wa lóde ọlọ́mọ ẹ̀ka ìṣòro ṣe pẹ̀tẹ́ lẹ́yìn ayé íńtánẹ́ẹ̀tì la wà yìí o. Ẹ̀ ayé íńtánẹ́ẹ̀tì òun lè ta wà yìí, kò sí ní tó jọ́ ibi tí máa káàsì síta ni. Ẹ lọ́ọ́ dáwọ́ padà fún Lárúbáwá tẹ bá ti gbowó. Tẹ́ bá yẹ tí gbowó, ẹ má wulẹ̀ gbowó o. Torí máa yìí, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa wá máa yìí, a fẹ́ mọ abúlé yìí, a fẹ́ mọ ìletò yìí. Tábà ní 10 million tá a fẹ́ gbé fún wọn, a máa já gbogbo wọn ní wọ́ọ̀nì. Tó bá léèyàn nílùú òkè lẹ́nu ìwé, tètè pè wọ́n o. Ìyá àlà rẹ̀, sọ̀rọ̀ sókè, màmí.
Mo kí gbogbo àwọn ọmọ Ìlaró lápapọ̀ o.
Àwa náà kí yín mà.
Mo kọ́ ba o, mo kí jòyè o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn pàtàkì nínú Ìlaró. Ọlọ́run àjẹká náà di pàtàkì nínú Ìlaró yìí o.
Àṣẹ.
Ọ̀rọ̀ kan dùn mí lọ́kàn, nǹkan kan ṣẹlẹ̀ nílùú Ìlaró tẹ́yà àfojúsí o.
Ìyẹn pàtàkì tí ẹ ní.
Tó bá dẹ̀ di ọ̀la, ó máa dín ńlá mọ́ wa lọ́wọ́. Ọlọ́run jẹ́ ká pa wá kó ká o. Gbogbo agboolé, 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 ẹ lọ sílùú Àtà, ẹ lọ sọ́nà òsì, ẹ lọ sí ojú òkèké, gbogbo ilé agboolé náà ti tà fáwọn ọmọ Yíbò.
Ṣé ń gbọ́?
Ní Yíbò fi yọ ṣọ́ọ̀bù.
Nílẹ̀ Yorùbá nìkan.
Ní àwa Aláró tó lọ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ Yíbò.
Ẹ́?
Ní Yíbò sọ fún akówó ọdún 7, ọdún 3 làwọn máa gbà. Káà ti ta gbogbo agboolé níbi táwọn bàbá wa sùn sí, níbi tí gbogbo òkú wà. Ẹ̀yin ọmọ Ìlaró tẹ́ wà nílùú òyìnbó, Ọlọ́run tó sọ nínú aṣọ yín padà wá sílé o.
Àṣẹ o.
Ẹni tó bá láǹfààní láti wálé ní ìsìn, kó pe àwọn ẹbí ẹ̀. Ẹ má ta agboolé kankan fún Yíbò mọ́ nílùú Ìlaró yìí o, nítorí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè yìí, tó bá lọ já àwọn ibi tó máa já sí o.
Ọ̀rọ̀ rèé.
Kí Ìlaró máa parẹ́ ibi tó máa parẹ́ o. Gbogbo gbogbo ló dẹ̀ ti tà fọmọ Yíbò o.
Ọ̀rọ̀ rèé.
Gbogbo agboolé ẹ ti tà fọmọ Yíbò, kí ló dé? Irú ebi wo ni ń pa wá? Ah, ẹ jẹ́ ká rò ká tó máa ṣe o. Nílùú Yíbò, ẹ lè nílẹ̀ plot, ẹ lè rà plot rà lọ́wọ́ wọn bẹ̀.
Ẹ ṣé màmí.
Lóòótọ́ la fẹ́ kí Ìlaró kó tóbi, a ní kí Ìlaró dàgbà sókè. Ẹ̀yin ọmọ Ìlaró tẹ́ ẹ lówó lọ́wọ́, ẹ padà wálé, adá lè ṣẹ́ sílẹ̀, Ìlaró á dàgbà.
Àṣẹ. Ẹ̀yin èèyàn mi, ṣó ti kílí ẹ̀ báyìí? Ṣé ẹ̀ ń get ẹ̀ right? Ìyá Àlàrò náà sọ̀rọ̀ yẹn. Wọ́n ní nílàró wọ́n ti ta gbolẹ̀ fọmọ Ìgbò. Tí àwa nìkan la wà ní Nàìjíríà yẹn ni, àbí àwa nìkan nílẹ̀ wa dáa jù? Njọ́ kínní àná táwọn wèrè kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo bọ́ta, Yorùbá wuyì, ẹni tó fẹ́ jẹ́ Yorùbá nation kò yẹ kó máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn kan. Ṣó ti wá ń jájọ́ gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ̀sọ̀ nígbà yẹn? Ṣó ti ń jájọ́ yín lójú nísìn wípé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tó wà ńlẹ̀ yìí? Ọ̀rọ̀ abúṣìlámù abúṣìlámù kọ́ ni tó wà ńlẹ̀ yìí o. Ẹgbẹ́ tó máa sọ̀rọ̀, ara máa ń kan wọ́n sí mi ni, inú máa ń bí wọn burúkú burúkú. Inú tó dẹ̀ ń bí ewúrẹ́ wọn tó ń fẹsẹ̀ halẹ̀ ni, kò sí ní tó máa folówó ẹ̀ ṣe. Wọn tó bá ní kí n má dé ni mi ò ní dé bá láṣẹ Elédùmarè. Ààfin tó ń dùn mọ́nú di ni. Ìyá Àlàró ló ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ Ìgbò ti fẹ́ ra gbogbo Ìlàró tán. Àwọn Fúlàní ò jẹ́ kán sùn lókè Ògùn. Àwọn Gàǹbàrí àárín wa, wọ́n tún fi ẹ̀sìn, wọ́n fi ń lọ sí ìletò, wọ́n lọ fi sọ fún wọn pé kó gbà sílámù. Ní kó má gbà sílámù lọ́wọ́ ní wọ́n fẹ́ jẹ́ sílámù. Tí ó bá believe nínú ògùn ẹ̀, tí ògùn ẹ̀ ò tọ́, tí ò tó, ó lè gbà sílámù. Àwọn èèyàn tínú sílámù bọ́ sínú ìṣẹ̀ṣe, àwọn tí wọ́n tínú ìṣẹ̀ṣe bọ́ sínú sílámù. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀ pẹ̀pẹ́ wàá gbé Lárúbáwá wá, wọ́n á fún wọn 10 million, wọ́n á lè kú òun bẹ̀ yẹn. A máa dígẹ̀, ó máa jìn o. A máa dígẹ̀ ẹ̀, ó máa jìn. Kí lẹ rí lórí ilẹ̀ yẹn náà? Ẹ jẹ́wọ́ fún wa. Ẹ sọ ń tẹ́ rí lórí ilẹ̀ yẹn, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé. Lárúbáwá fẹ́ fún wọn. Olè níyì, olè, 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 ẹ kíbo olè, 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 jàgùdà pálí, olè níyì, olè ọ̀fọ́n.
Ọ̀fọ́n àlọ́kọ́ ló ń kígbe, "Stay off Yorùbá land." Ẹ stay off ilẹ̀ wa, ẹ stay off kúrò nílẹ̀ wa, ẹ jẹ́ àríbidé tábà wá sílé. Ẹ stay off, ẹ káwọn ọmọ wa àríbidé sí. Àlejò làwọn bàbá bàbá wa gbà yín, wọ́n gbà yín. Ẹ bá mi hashtag ta lọ lọ́hùn, ẹ hashtag ms bàbá, ẹ share fídíò sínú àwọn platforms lóríṣiríṣi, ẹ share fídíò sórí pages yín pé wọ́n ti dé o, àwọn ọ̀fọ́n wọ́n ti dé o, àwọn ọ̀fọ́n wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa, wọ́n ti wọlé dé. Kò sí ní tó jọ, kò sí ní tó jọ o. Iwájú lẹ máa lọ, kó ṣí orí yín lọ síbi tẹ́ tí ń kó ṣì yín bọ̀. Ẹ lè ẹ àsìkò táwọn tẹ purọ́ fún bàbá wa, àsìkò yẹn ti kọjá. Àsìkò táwa yìí, kò sí ní tó jọ. Yorùbá Wuyì lórúkọ mi o, Yorùbá Wuyì ni mò ń jẹ́. If you are coming across this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọlọ yolóyè tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government o, tó bá sign ẹ̀, ah, ó máa déwájú Elédùmarè. Èyàn kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́ á kú bí 99 times 99 times years. Tó bá wá padà wá, kó wá di mẹ̀túsẹ̀là. Ta ló ń bá yín ṣeré? A máa defend ilẹ̀ àwọn bàbá wa. Enough tàṣàkù lè fún yín tó. A máa defend ilẹ̀ àwọn bàbá wa, a máa defend ibẹ̀. We need to see that village. Village yẹn à láti mọ bẹ́ẹ̀. Ṣe fídíò yìí everybody rí. We need to know that man and those people tí wọ́n ń gbèlú yẹn. Kí ni wọ́n ń ṣe nílùú yẹn? Kí ni ilẹ̀ wọn wúlò fún? We need to know. Let us stand up. Let us stand up for our land. We must all stand up to defend our land. We need to know. If you bá ti get wọn báyẹn, contact me. Mo wà lórí Facebook, Yorùbá Wuyì náà ni. Lórí YouTube, Yorùbá Wuyì ni. Lórí TikTok, Yorùbá Wuyì ní. Ṣáà Wuyì àbá Wuyì? Ṣé Yorùbá Wuyì àbá Wuyì? Bí láti jọ Lárúbáwá fẹ́ gbé Lárúbáwá wá, odidi odidi abúlé kan ní ₦10 million. Ẹ kú ìnáwó, ọmọ òní bá gbèsè ńlẹ̀, $6,000. Ẹ̀yin tèmi, tẹ́ bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code orúkọ mi. Aṣẹ́wó ń kí yín o. Aṣẹ́wó là wá, gbogbo owó là ń ṣẹ́. Original confirm aṣẹ́wó ni, international aṣẹ́wó. À ń kí yín, ẹ wá ṣẹ́wó lọ́wọ́. Gbogbo owó là ń ṣe, dọ́là ní, pounds ní, gbogbo tó bá fẹ́ ṣẹ́ ni. Lo Tap Tap Send, kó lo promo code orúkọ mi, Abíọ́lá. Má lo Yorùbá Wuyì. Abíọ́lá nìyá àti bàbá sọ mi, Abíọ́lá TTS, that's Abíọ́lá Tap Tap Send. Olè ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Tẹ́ bá ti lò báyìí, ògùn gbẹ, ẹ máa gba bonus ní first transaction yìí. Mo wíire àbí mi ò wíire? Ẹ tẹ thumb up lórí show ìkẹ́kọ̀ọ́, comment yín sí comment section, kí wọ́n bá mi ṣí ẹ̀ fáwọn tí àwọn olè. Ẹ fi lẹ́wọ́ rẹ̀ kẹ́ kó ṣì dànù, kó ṣì lọ, kó wèrè síwájú. ₦10 million, odidi abúlé kan. Wọ́n ti gèsè time yẹn, wọ́n ti ṣọ́mà yẹn, àwọn èèyàn ò sí lé, wọ́n á tò sóhun lórí, wọ́n á tò sí lórí. Ẹ máa lọ ní ẹtí lọ sí lètò ní sí lètò bẹ̀tí ìjọ tẹ fẹ́ lọ, ẹgbẹ́ kámẹ́rà dání kí pé ẹ̀kàn kò í ṣe accidental, kò í ṣe coincidence. Ẹ lọ sí lètò sí lètò, ẹ tò sóhun nìkan lórí. Tó bá pọ̀, wọ́n lè pariwo olè lé yín lórí, àbí wọ́n lè pa mí ò ní ẹ má jáde tán pẹ́ lójú tẹ̀lé láláṣẹ fi sùn. Ṣùgbọ́n gbogbo tó bá wùn tẹ́ ẹ máa gbé wá, a máa defend ilẹ̀ wa, ilẹ̀ àwọn bàbá wa. Ah ah, dey play ilẹ̀ wa gún alájẹ ń gbọ́ pé àní defend ilẹ̀ wa yẹn. Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọlà. So ìṣẹ́ lójú wọn tó pa òwe mọ́ wọn, ìṣẹ́ ló ṣe kinní kan. Ó mà ṣe o, ó mà ṣe. Wọ́n téèyàn bá rẹ́ni bá ọ̀nà ọ̀la ò kí ń yá. Àwọn tán ní oko torí ẹ̀ làwọn bàbá yín ṣe ń lé wọn kúrò lóko, kí ìṣẹ́ lè bá ṣẹ́ wọn, àbí kán lè fi okó lẹ̀ fún yín, kán lè gba 10 million, àbí? Alálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní gbà fún yín. Gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá pátá, gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá pátá, Ògún lákàyè ò ní gbà fún yín, Ṣàngó Olúkòso àyàrá náà ò ní gbà fún yín, Ọya Òrìrì ò ní gbà fún yín, Èṣù láàlú ò ní gbà fún yín. Gbogbo orúmọlẹ̀ ilẹ̀ Yorùbá pátá, wọn ò ní gbà fún yín. Ilẹ̀ wa ò ní dilẹ̀ aṣálẹ̀.
Lárúbáwá máa gbé 10 million wá. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ ẹ máa kú náwó. Ọmọ màá ní bá gbèsè ẹ̀ ńlẹ̀. Ẹ kú náwó. Ìyẹn ni ibi tí ń pọmọ́ rẹ balùwẹ̀. Elédùmarè máa gbà wá lọ́wọ́ yín. Ẹ ń ṣàwàdà ni. Yorùbáwùyí lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀.